Òun náà ni ọba kan ṣoṣo tí ń bẹ, òun náà sì ni ó máa bẹ lọ láéláé. Abẹ́ arọ̀ kí ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọlá àti ọlá àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad àti gbogbo àwọn ará ilé rẹ̀ àti gbogbo mùsùlùmí títí di ijọ́ ọ̀gbẹ́ni dàlùkìyàmọ̀. Èyí tí a fi bára wa sọ̀rọ̀ ní òní, òun náà nípa àwọn sàábì òjíṣẹ́ ńlá Muhammad, àwọn tọ́lọ̀ ń pọ́nlé, àwọn tọ́lọ̀ ń nífẹ̀ẹ́, àwọn tọ́lọ̀ ń gbéga, àwọn tọ́lọ̀ ń yìn nínú Alukurani, àwọn tọ́lọ̀ ní mo ti forí ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n. Àwọn náà ni wọ́n bá òjíṣẹ́ jókòó, wọ́n bá lògbà, àwọn là ń pè ń sàhábà. Ọlọ́run yìn wọ́n pípọ̀, ó yìn wọ́n, ó pẹ̀lú ànábì sàlẹ̀ mọ́ wọn, ó ní Muhammadu Rasulullah walladhina ma'ahu ashidda'u alal kuffar ruhama bainahum. Àwọn ni kì í sàwà, kò lè já wa láíláí, àwọn ni a lè kọ́ sí wọn, a lè dàbí wọn. Ọlọ́run ní òjíṣẹ́ ńlá Muhammad sàlẹ̀, òun àtàwọn tí wọ́n wà pẹ̀lú rẹ̀ wọ́n lè koko máa kèfìrí, torí pé náà kèfìrí náà wọ́n lọ koko mọ́ wọn náà, wọ́n sì nífẹ̀ẹ́, wọ́n nífẹ̀ẹ́ ara wọn, wọ́n ń ṣàánú ara wọn, ruhama, àánú àtìfẹ́ àtìrànlọ́wọ́ àtọmọ àyá ń bẹ nu ruhama. Ọlọ́run wa ní afún alálùjánnà, wasabiquna al-awwalun minal muhajirin wal Ansar walladhina tabauhum bi radiyallahu anhu. Ọlọ́run ní àti nífẹ̀ẹ́ wọn, àti yọ́nú sí wọn, àti fún ọlọ́gbà àlùjánnà. Àti àti kó Maka táǹpẹ́ Muhajirun, àti àti àwọn Madina táǹpẹ́ lansar, àti wọn tí wọ́n tẹ̀lé wọn pẹ̀lú dáadáa, àti yọ́nú sí wọn. Torí náà nǹkan ṣe pẹ̀lẹ́, ṣe pẹ̀lẹ́. Àwọn tí wọ́n ń bú sàábí tẹ́ ń tọ́ka sálẹ̀ bú wọn gbọ́jọ́júmọ́, ṣe pẹ̀lẹ́. Àbòsí lélẹ́yìn, àbòsí tó tóbi, ẹja rọra ń bi eléyìí, ẹ má jà tẹ̀lé wọn eléyìí, àwọn aláìní màkàníyàn. Ọlọ́run ti yọ́nú sí wọn. Ńlá wá fún mi ẹnìkan nù wọn, Sayyidina Abubakar lónìí. Ó là kọ́kọ́ ẹni tó gba Islam, ó là kọ́kọ́ ẹni tí ó dúró ti òjíṣẹ́ ńlá Muhammad sallam lẹ́yìn ìgbà táwọn ará Mẹ́kà pẹ̀lú òpùrọ́, olódodo ní sọ. Ìgbà tó fi lọ sí ìrìn àjò Isra àti Miraj tó lọ rẹ̀ rí Ọlọ́run Ọba òjíṣẹ́ wa Muhammad sallam, táwọn èèyàn ní irọ́ tún kún rọ́, ànábì sallam tún parọ́. Wọn á lọ rí bá Sayyidina Abubakar, wọn lé ọtún gbọ́ nǹkan míì tó tún wí, wọ́n ní tó bá ilẹ̀ wí bó ṣe rí náà nu. As-Siddiq ó lẹni tí ó ná owó rẹ̀, ó ná owó nínà fún Islam, ó lóra Bilal ló gbà á lẹ́lẹ̀ nínú yà, ó ló sin òjíṣẹ́ ńlá lásìkò hijira láti ìlú Mẹ́kà lọ sí Mádínà, nígbà tí wọ́n fi lọ rí sápamọ́ sínú ihò nínú àpáta lórí òkè. Àwọn kèfèrí tẹ̀lé wọn, wọ́n tẹ̀lé wọn, wọ́n tẹ̀lé wọn débi tí wọ́n wà. Sayyidina Umar ó bẹ̀rù, kì í ṣe pé ní ń bẹ̀rù fún tara ara rẹ̀, ń bẹ̀rù fójíṣẹ́ ńlá Ànábì wa Muhammad sallallahu. Ọlọ́run sọ àyà kalẹ̀ ẹlẹ́ nítorí eléyìí, ìpè ní àwọn méjì kò sẹ́nìkan pẹ̀lú àyàfọ́ Ọlọ́run ọba. Ọlọ́run fọkàn wọn balẹ̀. Ọ̀rẹ́ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu, wọ́n tún dé Madina, ó náwó ó nára. Inú rẹ̀ ní pé níjọ́ kan bẹ tí Sayyidina Umar tó kó ìdajì dúkìá rẹ̀ wá, ìpè ní lónìí ntí mú wá fójíṣẹ́ ńlá yóò ju Sayyidina Abubakar lọ. Ńgbà tí wọ́n bí Abubakar, ìpè ní ńgbà tó kó gbogbo tó ń kó dé, òjíṣẹ́ bí Umar radiyallahu anhu pé ní kí ló fílẹ̀ fún àwọn aya rẹ̀? Ó ní mo fìdájì ntí mo mú wá fún ọ. Gbà tí Umar kó tí Abubakar kó tiẹ̀ dé radiyallahu anhu, wọ́n ní kí ló fílẹ̀ lẹ̀ fún àwọn ará ilé rẹ̀? Ó ní mo fi Ọlọ́run àtòjíṣẹ́ ńlá Muhammad sọ̀sọ̀ mo fílẹ̀ lẹ̀ fún wọn, gbogbo dúkìá mi mo kó wa. Àwọn ilé ilẹ̀ nìkan wà máa yanu tí ó máa sọ̀sọ́kúsọ pẹ̀lú ẹnu tí ń rùn, ẹnu tí ò mọ́. Ẹja sí pẹ̀lẹ́. Ó lẹ́ni tí ó darí iṣẹ́ ajé àkọ́kọ́, ó lẹ́ni tó kírun fún àwọn sàhábà tó jì sẹ́ńsì ń bẹ láyé nígbà tí ń fi ń sáré àárẹ̀ tí ó ṣe káyìn tọ́lọ́ fi mú sọ́dọ̀. Ó ní òjíṣẹ́ ńlá sọ pé ló nífẹ̀ẹ́ jù nínú gbogbo wa. Sàábé bi léèrè pé ń ta lọ nífẹ̀ẹ́ jù, ó ní Aisha yálà wa.
Ọmọ Siddiq náà ni Siddiqa, olódodo, ọmọ olódodo. Àtẹ̀dúpẹ́ fún Yorùbá tá à ń fi pé gbogbo Abubakar ní Siddiq, olódodo, òdodo gidi gan ni. Ó wá tún bí ó ní rárá, kìí ṣe náà àwọn obìnrin náà, ọkùnrin. Ó ní ìran ọkùnrin, bàbá rẹ̀, bàbá Siddiqa as-Siddiq, Sayyidina Abubakar. Torí náà kọ́, ẹjá nífẹ̀ẹ́ wọn, ẹjá kọ́sẹ̀ wọn, ẹjá kàǹpa wọn, ẹjá bẹ Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga kọ́mọ́sá ìṣèwá nínú àwọn tí yóò pè sínú èrò inú àlùjánnà pẹ̀lú àwọn sàábé òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam. We give thanks to Almighty Allah.